Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Lára wàhálà tí Naija ní òun ni àwọn tó ń gbé ní diaspora, tí wọ́n mọ right thing, tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, ṣùgbọ́n tí wọ́n máa fi ẹ̀tàn nítorí owó tí wọ́n fẹ́ get, nítorí nǹkan tí wọ́n fẹ́, tó máa fi ẹ̀tàn máa tàn Naija. A ti ń dóbò dóbò pásítọ̀, kí ló ṣe kan ogun? Ìlú tẹ̀yìn wà, ìlú tá a wà, kí ló kan aráàlú pé pásítọ̀ dóbò dóko? Ṣé èèyàn kan ni pásítọ̀ ni? Nǹkan tó kan ìlú yìí, tó kan ìlú òyìnbó ni wípé má do under age, má take advantage of vulnerability èèyàn, má force èèyàn bọ̀ wípé bóyá èèyàn kan àparò kan ga jù kan lọ, àbí èèyàn kan saint torí pé ó jẹ́ pásítọ̀, kò sí tó kàn wọ́n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé pásítọ̀ ò ní neurotransmitters nínú ayé ẹ̀ ni? Àbí pásítọ̀ ò ní dopamine? Pásítọ̀ ò ní serotonin? Pásítọ̀ ò ní adrenaline? So kí ló dé tí pásítọ̀ ò lè dóbò, tó à ń ṣe wá jẹ́ pé pásítọ̀ wá fẹ́ yàwó míì, ó ṣe wá di wàhálà? Irú pásítọ̀ ṣé òye, pásítọ̀ Yorùbá tó ṣẹ̀ mú yàwó, tó ṣẹ̀ introduce yàwó, ó ṣe wá di wàhálà? Ó ṣe wá di wàhálà? Àbí pásítọ̀ ò ní hormones nínú ara ẹ̀? Àbí oko pásítọ̀ ò gbúdọ̀ le? Kí ni pásítọ̀ fi yàtọ̀? Tó bá jẹ́ pé lòmíì ló fẹ́ yàwó kejì, àbí tó lọ introduce ìyàwó sí àwọn òbí ẹ̀, ṣó máa di wàhálà? Ṣó máa di wàhálà? Tá à ń gbà bíi táwọn èèyàn wá ń gbà bí ẹni gbagba ọtí. Kí ni pásítọ̀ fi ṣorí? Kí làwọn ordinary person fi ṣorí tí pásítọ̀ ò fi ṣorí? Ṣé oko pásítọ̀ ò gbúdọ̀ le? Pásítọ̀ ò gbúdọ̀ pick, kò gbúdọ̀ rí beautiful woman kó kú ẹ̀ le? Pásítọ̀ ò dánmú mọ̀ lára obìnrin, kò dá okó mọ̀ lára, kò dá òbò mọ̀ lára obìnrin? Pásítọ̀, torí pé èèyàn ti jẹ́ pásítọ̀, kò gbúdọ̀ enjoy nǹkan tí normal person, normal individual ní enjoy mọ́. Tẹ bá dẹ̀ rí àwọn tó ń gbé jù, àwọn tó ń gbé nílùú òyìnbó ló ń gbé jù. Ní ìlú tẹ mọ̀ wípé yàtọ̀ sí pé bóyá o ṣe nǹkan tó lù sófin, wípé bóyá o do under age, àbí o take advantage of vulnerability èèyàn, àbí o rape èèyàn, o force èèyàn, kò sí tó kàn jaba wípé pastor ò fọ ó dó ọmọ ọjọ́, provided tó bá jẹ́ pé two adults ló agree láti dóra wọn. Ìyàwó tí pastor fẹ́, ó mọ̀ pé pastor ti níyàwó rí, ó dẹ̀ mọ̀ pé pastor níyàwó òun lọ́kọ òun, ó dẹ̀ gbé, kò complain wípé pastor ṣe mú un lọ sí ojú ọ̀tá, àbí pastor ti fẹ́ yàwó mi, ó ti níyàwó rí, òun ò ní fẹ́. Kí wá ní tàwọn individual? Nítorí pé ẹ ti ń wo pastor bí áńgẹ́lì, nítorí ẹ ti ń wo pastor bí áńgẹ́lì, nǹkan tí àwọn ó máa fi ń dàbẹ́ ni wípé àwọn mùsùlùmí burú gbà míì nìyẹn. Nítorí pé mùsùlùmí ò ní títorí pé òun kírun kó gba ọ̀dẹ̀. Nítorí pé mùsùlùmí ò kí ẹ máa ń fẹ́ fi pé èèyàn ń kírun, èèyàn ní, èèyàn ń ṣe ẹ̀sìn, ẹ máa ń fẹ́ jẹ́ pé kó di arìndìn. Nítorí pé torí ẹ̀ ó ti di áńgẹ́lì, kò gbúdọ̀ kọ shit. Nítorí ẹ̀ ó ti di áńgẹ́lì, ó gbúdọ̀ máa take rubbish. In tí àwọn ẹ̀yin èèyàn máa ń fẹ́ nìyẹn tí mùsùlùmí ò kí ń gbà. Torí pé mùsùlùmí á sọ pé ó dà mí lóògùn lóògùn nù, máa fọ́ ẹ lẹ́yìn, which is the normal thing. Mùsùlùmí ò ní gbàgọ̀dẹ̀. Ẹ máa ń fẹ́ kí ẹni tó jẹ́ wípé nítorí pé èèyàn ti ní ẹ̀sìn kó fi ọ̀bọ lọ, kó accept. Pásítọ̀ ò ní, báwo ni pásítọ̀ ṣe máa rí fùrọ̀ ọmọ ọjọ́ tó wọ jean tí ò wọ nǹkan kan, tó wọ nǹkan tó transparent, ẹ máa ní kí okó ẹ̀ má le? Tó bá dẹ̀ ná sí, tó bá gbà kí pásítọ̀ má dòun torí pé ó jẹ́ pásítọ̀, torí pé ìpè yẹn ó lọ okó ẹ̀ bẹ̀rẹ̀kẹ́tẹ́. So tí pásítọ̀ bá fi ìyàwó kan lẹ̀, kò gbúdọ̀ move on pẹ̀lú life ẹ̀ nítorí pé ó jẹ́ pásítọ̀. Tí ìyàwó pásítọ̀ bá fẹ́ tí pásítọ̀ lọ sínú iná, àbí tíyàwó pásítọ̀ bá ń fìtìná ti pásítọ̀, pásítọ̀ ò lè filẹ̀ kó toast ọmọ mi nínú ìjọ nítorí pé ó jẹ́ pásítọ̀. Èèyàn la kọ́kọ́ jẹ́ ká tó di èèyàn, ká tó jẹ́ èèyàn, èèyàn la kọ́kọ́ jẹ́. Ká tó jẹ́ èèyàn, èèyàn la kọ́kọ́ jẹ́. Èèyàn ta kò dẹ̀ kọ́kọ́ jẹ́ yẹn, gbogbo nǹkan tí Ọlọ́run dá mọ́ èèyàn lára bó ṣe yẹ kó ṣiṣẹ́, láì jẹ́ pé bẹ́ẹ̀ èèyàn wà abnormal, tá bá jẹ́ èèyàn, gbogbo ẹ̀ ló yẹ kó ṣiṣẹ́ lára wa. Lára ìjẹ́ èèyàn Lára èèyàn òun ni pé pásítọ̀ wa, orúkọ tá a délé ayé bá, èèyàn tá a jẹ́ ni gẹ́gẹ́ bí Ọlọ́run dá wa láwòrán ara. Ó fún wa lóbò, ó fún wa lóko, ó fún wa lọ́mú, ó fún wa ní fùrọ̀, ó dẹ̀ ní gbogbo iṣẹ́ tí oníkálukú ń ṣe lára. Ìjẹ́ èèyàn wá ní ìdélé ayé wa bá, ó di engineer, ó di pastor, ó di Christian, ó di kinní kan, ìjẹ́ èèyàn nìyẹn. Bó èèyàn, ìjẹ́ èèyàn ò gbúdọ̀ gba èèyàn lọ́wọ́ èèyàn. Bẹ́ẹ̀ ni, ìjẹ́ èèyàn kò gbúdọ̀ gba èèyàn lọ́wọ́ ẹnikẹ́ni. Ìjẹ́ èèyàn ni wípé tó o bá rínú, o ń láti bínú. Èèyàn ni wípé tó o bá rínú, o ń láti bínú. Ìjẹ́ èèyàn ni mùsùlùmí. So ìjẹ́ èèyàn téèyàn jẹ́ mùsùlùmí yẹn kò gbúdọ̀ stop èèyàn láti bí, kò gbúdọ̀ stop mùsùlùmí láti bínú tó bá rí nǹkan bínú. Ìjẹ́ èèyàn ni Kìrìsìtẹ́nì. Ìjẹ́ èèyàn Kìrìsìtẹ́nì ò gbúdọ̀ stop Kìrìsìtẹ́nì láti bínú gẹ́gẹ́ bí èèyàn tó bá rí bínú. Ìjẹ́ èèyàn ni pásítọ̀. Pásítọ̀ ò gbúdọ̀ stop èèyàn pé tó bá rí òbò kí okó ẹ̀ le, àbí tíyàwó ẹ̀ bá misbehave, kó gba dànù, kó fẹ́ míì. Honestly, sentiment ẹ̀yin èèyàn ti pọ̀ jù, and it's quite unfortunate pé àwọn tó ń gbé ní ìlú tó lajú, tó yẹ kó mọ̀ better, àwọn ló ń gbé kinní yẹn pọ́n jù, wọ́n máa ń gbé sentiment yẹn pọ́n jù. As long as ní àwọn òfin ìlú yìí, tó o bá ti rape, tó o ti take advantage èèyàn, tó o dẹ̀ ti fẹ́ under age, o ò bá jẹ́ pastor, kó lọ kó sọ pé igi ló máa máa dó, kò kàn wọ́n. Tó o bá ti ṣe ní public tó attract attention or tó cause another person harm, kò sí ìtó kàn wọ́n kó lọ máa dógi, kó lọ máa dọ́pẹ̀ nínú ilé ẹ̀. Pastor, as a matter of àwọn recognize pé pastor ìjẹ́ èèyàn ni àwọn èèyàn òyìnbó recognize pé èèyàn tó kọ́kọ́ jẹ́ kó tó jẹ́ èèyàn, èèyàn yẹn làwọn òyìnbó recognize. Ẹ yé tanra yín jẹ. Pastor lóko, olóko oko, pastor dẹ̀ ń le, pastor dẹ̀ ní right láti fẹ́ lòmíì, pastor ní right láti dóbò. Ìjẹ́ èèyàn ní pastor, èèyàn ní pastor kó tó jẹ́ èèyàn. Mùsùlùmí ní right láti react sí nǹkan tí wọ́n bá fẹ́ react sí, nítorí pé ìjẹ́ èèyàn ní ìbínú, I mean, èèyàn ní ìbínú tá a dá mọ́ wa, reaction èèyàn ní tá a dá mọ́ wa, ìjẹ́ èèyàn ní ẹ̀sìn tá a lọ gbà. Please, kí ló dé tí pásítọ̀ ò ní fẹ́ yàwó mi? Kí ló dé tí pásítọ̀ ò lè du ọmọ ọ̀jọ́ tó bá pọ́n fùrọ̀ àbí tó bá pọ́n ọmú? Torí pé èèyàn ní pásítọ̀. Ẹ káàárọ̀.